وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjíǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí ara wa kákó òǹgbẹ, kákó iṣẹ́ ládàá, kákó àjíjẹ ẹ̀mí òrẹ́yìn oṣù. Ọlọ́run ó gbà lẹ́sìn. Gbogbo àdúrà tá a bá ṣe nínú àwẹ̀ yìí, kí Ọlọ́run kó dákun kó bá wa gbà ní, kó bá wa gbà sí, kó bá wa mú wá sí ìmúṣẹ, kó bá wa gba àdúrà yẹn, kó gbà ju bá a ṣe rò lọ, inshallah ta'ala. Àti a bá ṣínú lónìí, làwẹ̀ náà yóò mọ̀ di 8. Àwa bẹ̀ Ọlọ́run, èyí tá a ti gbà kó gbà ní ìbádà fún wa, èyí tó kù tá a gbà kó gbà ní ìbádà, kó wá ṣe nírọ̀rùn fún wa, kó rọrùn ju èyí tá a ti gbà wá lọ. Gbogbo àdúrà tá a bá ṣe ń bẹ̀ kó jẹ́ àdúrà tó ti tẹ́wọ́ gbà síwájú ká tó ṣe. Àmín. Kí a tó mọ tẹ̀síwájú, a kí àwọn tí wọ́n pinlẹ̀ ojúléeṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run jẹ́ àrí wọn pẹ́lú rẹ̀ dáadáa, kọ́lọ́run mọ́ fi wọ́n lẹ̀, àrísìkí wọn Ọlọ́run ò ní jẹ́ ó parun láéláé, yóò mọ̀ tẹ̀síwájú ni. Gbogbo ìyẹn oníṣe léyìí kó mọ́ lábọ̀. Eléyìí ní owó gangan, owó tán náà yìí gangan náà ń pè ní ànábọ̀. Ànábọ̀ ni, ànábọ̀ dáadáa tó yẹ pé téèyàn bá ná pẹ̀lú àánú Ọlọ́run, èyí tí ó fẹ́ padà sọ́dọ̀ ẹ̀ yóò ju ètò náà lọ bí edé ní Hayyul Qayyum. Àwọn nǹkan tí yẹn ń ṣe ní tọ́lọ́run fi bárọ́kà sínú iṣẹ́ yẹn, Ọlọ́run bá fi bárọ́kà síṣẹ́ wọn, yóò sì jẹ́ kí wọ́n ríre tó pọ̀ ńbẹ̀. Ọlájẹ́ kan ṣe Ọlọ́run. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń bẹ ń bì tí ó já sí pé àwọn náà lọ́lọ́run ló ń sábàbí tẹ́ fi ń gbọ́hùn wa, àwọn lọ́lọ́run ló ń sábàbí tẹ́ fi ń rí wa, àwọn lọ́lọ́run ló ń sábàbí tá a fi ń wọra wa báyìí. Inshallah ta'ala, Ọlọ́run yóò dákun, yóò bá wa dúró tì wọ́n, kò ní fi wọ́n lẹ̀. Kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀ tí ó pọ̀, àdúrà wọn gbà ó, ọlájẹ́ kan ṣe Ọlọ́run. A kí gbogbo àwa náà tí à ń gbọ́ wa, a kí gbogbo àwa tí à ń wò wa, a kí gbogbo àwa tí à ń wò wá lọ́wọ́lọ́wọ́ àti ẹni tẹ́ padà mọ́ wò wá, kí Ọlọ́run kí ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run san wá ní ẹ̀san rẹ̀, kọ́lọ́run má fi wá ńlẹ̀. Àjọṣe wa Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Ètè gbígbọ́ àti gbígbà kọ́lọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Èyí tá à ń wí kọ́lọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, ẹ̀yin tẹ́ ń gbọ́ kọ́lọ́run jẹ́ kí kó ṣẹ̀yìn náà ní àǹfààní. Ọlá àìníkú Ọlọ́run, ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn eléyìí, n tí a mú wá fúnra wa ní òní, òun náà ni hadiyu nabi au alhadiyu nabawi fi al-intikaf. Alhadiyu annabawi fi al-i'tikaf, ọ̀nà ànábì lórí ìkóraró ní mẹ́wàá gbẹ̀yìn, èyí tá ń pè ní i'tikaf, ìtakété sáàyè kan láti máa ṣèjọ́sìn, ìtakété sílé Ọlọ́run, ìtakété sí mọ́sálásí Láti máa ṣe ìjọsìn, kí èèyàn lè rí ìjọsìn ṣe dáadáa, tí yóò gbàgbé gbogbo ohun tí ń jẹ́ àdáadáa ayé, tí yóò gbàgbé gbogbo nǹkan tí ń jẹ́ mo fẹ́ di nǹkan, mo fẹ́ ṣeré, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, mo fẹ́ sùn, tó ń pé oorun náà yóò ní àlà díẹ̀ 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 lórun ẹ̀ ó bàjẹ́. Òun ni tá ń pè ní al-intikaf. Báwo lànábì ṣe ṣe, bọ́ọ̀lù ànábì ó ṣe ṣe intikaf, ní tá a fẹ́ bára wa sọ nìyẹn. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ká kọ́kọ́ lọ mọ̀ pé n tá ń pè ní intikaf min a'zami sha'airi Ramadan, nínú àwọn tó fi ga jù, nínú ìjọsìn tó fi ga jù nínú Ramadan, òun ni ìtìkáfù ń bẹ. Ìjọsìn tó pàtàkì, tó ga, nínú àwọn ìjọsìn tó ga tó pàtàkì, òun ni Ramadan ń bẹ nínú Ramadan, òun ni ìtìkáfù ń bẹ nínú Ramadan. Òun ló sì ga jù ní ìjọsìn. Bákan náà, ìtìkáfù, ìlànà ànàbí sọlọ́sọ́mù tó fi ga ni, tó ga jù lọ ni, tó pé ànábì ṣe, ànábì ò filẹ̀. Bákan náà, ó tọ́ àwọn sọ̀hábà ẹ̀, ó tọ́ wọn sórí ẹ̀ ń pé àwọn náà ò gbọ́dọ̀ fi ìtìkáfù fi ṣeré. Bákan náà, òun náà kọ́ ẹ̀mí ara ẹ̀ sórí nǹkan bẹ́ẹ̀, lórí àti ṣe mímọ́ àti láti gé gbogbo nǹkan láyé, gbogbo ohun tó wù kó jẹ́ tó jádùn ayé, yálà obìnrin ni, obìnrin tó fẹ́ ni, yálà àwọn ọmọ ni tí wọ́n jọ fẹ́ mọ sọ̀rọ̀, yálà ọjà títà ni, yálà àwọn nǹkan míì náà ni tó jẹ́ adùn ayé, ànábì àgé yóò fi lọ sí intikaf, yóò wà tẹ̀bàtì Ọlọ́run, yóò takú sọ́lọ́run lọ́rùn, yóò wà ńbẹ̀, yóò mọ̀ ṣe ìbádà tí yóò mọ̀ pé Ọlọ́run kò ní fọlọ́run ọba ńlẹ̀. Ànábì ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí nǹkan ànábì sallallahu alaihi wasallam, tábà ní kájọ wò, ṣé ànábì ló yẹ kó ṣe é jù ní àbáwá? Àwa ló yẹ á ṣe é jù, torí pé ànábì sallallahu alaihi wasallam, ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ti fún ní ìwé àlìjẹ́nà, ń gbé yóò wà àlìjẹ́nà. Ẹni tọ́lọ́run ti fún ní ìwé àlìjẹ́nà, ló tún wá ń ráyè ṣe gbogbo àyìnbádà tó báyìí, ní tún ṣe wàhálà tó báyìí. Ṣe bí wàhálà tí ànábì ń ṣe ní tí Aisha fi sọ pé àà, wa anta ya Rasulallah, wa anta ya Rasulallah, àà, rí ànábì lọ́wọ́ náà tún ṣe wàhálà tó báyìí, tí ó fẹ́ lè mọ ẹsẹ̀ gan báyìí dúró pẹ̀lú bó ṣe ń wà lẹ́nu irun tó fi ń kírun, tó fi ń yan náfìlà, ẹsẹ̀ gan mọ́ ń gbọ̀n báyìí ni. Ó ti ń pẹ́ lórí ìdúró, ó ti ń ṣe wàhálà, ó jí lórun gbogbo gbà, ó fi irun fi ṣeré ìdòha gbogbo, àà, kí ló dé? Ṣe bọ́lọ́run ti fún ẹ ní ìwé àlìjánnà? Ànábì oní làákàyè, làákàyè pọ̀, la ilaha illallah, sallallahu alayhi wa sallam. Ó sọ fún Aisha pé afala akuna abdan shakura. Oore tọ́lọ́run ṣe yìí bó ṣe pọ̀ tó, bọ́lọ́run ṣe ṣoore yìí bó ṣe pọ̀ tó, ṣé kí mọ́ mọ́pẹ́ dún fọ́lọ́run ni, kí mọ́ dúpẹ́ fọ́lọ́run? Gbogbo wàhálà tí mo ṣe, mo fi ń dúpẹ́ fọ́lọ́run ni pé Ọlọ́run, èmi náà ló ṣe léyìí fún, ta ni mí tó fi ṣe ẹgbẹ́ léyìí fún mi rí Ọlọ́run, ó ṣeun gan olóhùn fi ń dúpẹ́ fọ́lọ́run ni. Àmọ́ ò ní òun, àwa tí a ti ríwé àlìjánnà, kọ́dà wàhálà wa bíi pé Ọlọ́run ti tún fún wa ní oore ọ̀fẹ́ pé àwọn tó fẹ́ wà àlìjánnà gan, eré ọwọ́ wa nìkan gbà wọ̀ pẹ̀lú gbogbo bá ṣe ń ṣe. La ilaha illallah. Kọ́lọ́n ṣàánú wa, kó ṣe wá lẹ́ni ẹ̀ tòótọ́. Kọ́lọ́n dá kó fòdodo hàn wá, kó sì ṣe nírọ̀rùn fún wa láti ṣe. Kọ́lọ́n fi ọ̀nà àánú fi hàn wá, kó sì ṣe kí ni o, kó sì lé wa jìnnà sí láti ṣe, láti tọ́. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Anábì ò fi ìtìkáfù fi ṣeré. Anábì pàtàkì ẹ̀. Ìtìkáfù yìí lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá, wọ́n sọ fún wa pé lùzúmù ṣéì wà habsu nafsi alayhi, kéèyàn dún ní mọ́ nǹkan kó mọ́ fi ilẹ̀, kó sì takùtì, kó takùtì nǹkan ọ̀hún pé yìí fẹ́ fi ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ni, habsu nafsi alayhi, kó takùtì kìíní ẹ̀ nìyẹn, kó bu ẹ̀mí ẹ̀ síbẹ̀, tó túmọ̀ pé ẹ̀mí ẹ̀ wà lára kìíní ẹ̀, kò fẹ́ fi kìíní ọ̀hún lẹ̀. Ìyìn bá ṣe kìíní iṣẹ́, tí n bá rí ọ̀nà, ìyìn bá rí parí kìíní, tí n bá yọlẹ̀ kìíní sí ibi tó yẹ kó tó lámì, ìyìn ní filẹ̀. Lọ́dọ̀ àwọn àfáà oní òfin ẹ̀sìn, àwọn oníṣẹ̀ríà, wọ́n sọ fún wa pé luzumul masjidi li ta'atillahi Ta'ala ala wajhin makhsus. Kí èèyàn dún ní mọ́sálásí, kí èèyàn lọ mọ́sálásí, kó mọ́ lọ ṣe kí ni o, kó mọ́ lọ ṣe, kó mọ́ lọ tẹ̀lé tọ́lọ́hun ńbẹ̀, kó mọ́ lọ ka Kùránì ńbẹ̀, kó mọ́ lọ ṣe àdìkárì ńbẹ̀, kó mọ́ lọ ṣàdúrà ńbẹ̀, kó mọ́ lọ yan náfìlà ńbẹ̀, lórí ọ̀nà tá a ṣàlẹ́ṣà tí kò ní tayọ èyí tí ó wà nílẹ̀ pé a máa ń ṣe. Bẹ́ẹ̀ ni ìbáàdà tí a bá fẹ́ fi kún èyí tá a ti ń ṣe tẹ́lẹ̀ láfẹ̀ lójú, kò ní jẹ́ ìmíì láfikún. Èyí tá a ti ń ṣe tẹ́lẹ̀ tá a fẹ́ fẹ̀ lójú, bí kò yá sí pé a gbọ́ pé Kùránì tánàbí ń kà nínú ìtìkáfù yẹn lápèjúwe ni o, ká sọ pé a gbọ́ pé ànábì ń ka Kùránì mẹ́ta, tí ó bá lè ka 20, kò sí ohun tó takò nínú ẹ̀sìn, àmọ́ sáà ti jẹ́ káàfin ẹ̀mọ́ jáde dáadáa. Mọ́ ká ní ara o, ara o. Wala ta'jal bihi, aw ní Ọlọ́run ṣe lo àyà yẹn fún ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní la tuharrik bihi lisanaka lita'jala bihi, inna alayna jam'ahu wa qur'anahu, fa idha qara'nahu fattabi' qur'anahu. Ó ti yé. Ọlọ́run ní ìrẹ́ ànábì, má ṣe kánjú, má kánjú, Kùránì ò lọ bìkan, ó wà ń bẹ̀. Èyí tá a kọ́ ẹ náà gan, èyí tí Jìbìrìlì wá kọ́ ẹ tó ń rò pé tó bá lọ tán nísìnyí ṣé ó sì rántí, tó yẹ kí gbogbo àlọ́ fẹ́ parẹ́, òfin kánjú, má wulẹ̀ dára ẹ láàmú. Inna sanulqi, Ọlọ́run ní sanuqri'uka fala tansa. Kíkọ́ tí Jìbìrìlì ń kọ́ ẹ yìí ò ní gbàgbé. Bẹ́ẹ̀ ni, ò nídìí olùsọ yìí, àmọ́ ò ní gbàgbé. Àwọn Ọlọ́run la ṣe bẹ́ẹ̀. La ilaha illallah. Ọlọ́run sọ fún wa nínú Suratul Baqara, Ọlọ́run ní wala tubashiruhunna wa antum aakifuna fil masajid. Ọlọ́run ní tẹ́ bá ń bẹ nínú mọ́sálásí tẹ́ ń ṣe ẹntikaf ní ìgbà tí àwẹ̀ bá kù 10, tẹ́ ẹ bá ta kété, tẹ́ ẹ bá fi àwọn ará alé lẹ̀, tẹ́ lọ sí mọ́sálásí kan láti mọ́ lọ yan náfìlà fọ́lọ́hun, láti mọ́ lọ kírun fọ́lọ́hun, láti mọ́ kí jàmá, láti mọ́ ka Qur'an, láti mọ́ yan náfìlà, láti mọ́ ṣe àdúrà. Gbogbo àwọn kíní wọ̀nyí, tẹ́ ẹ bá lọ sí mọ́sálásí ní 10 àgbẹ̀yìn inú àwẹ̀, tẹ́ ẹ bá lọ ṣe gbogbo eléyìí, wa antum aakifuna fil masajid wala tubashiruhunna. Tí ẹ bá ti wà ńbẹ̀, ẹ gbọ́dọ̀ tún padà lọlé pé ẹ fẹ́ lọ rí ìyàwó yín o. Ṣé mọ̀ pé ẹlẹ́tọ̀ọ́ yín ni àkọ́, àmọ́ ẹlẹ́tọ̀ọ́ yín tẹ́ ẹ bá ti súnmọ́, ìtìkáàfù yín ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ pé tí èèyàn bá wà ní ìtìkáàfù yóò kóra ró ni. Bẹ́ẹ̀ ni, al-imsak anil jima, kíyàn kóra ró níbi àti rí àti láṣepọ̀ pẹ̀lú ìyàwó èèyàn. Ìtìkáàfù ò sọ pé kí á má ṣe transfer owó ránṣẹ́ sí ìyàwó wa ńlé o. Kò sọ bẹ́ẹ̀. A lè ṣe transfer owó ránṣẹ́ sí tó bá nílò owó kan. Tó bá wà nù kíní, a lè ṣe transfer. Kò bá sówó lọ́dọ̀ wa, tàbá lẹ́nìkan tó yá sí pé ó wà níbì kan tí a lè yáwó lọ́dọ̀ ẹ̀, àbí tá a lè gbà lọ́dọ̀, àbí tó lè bá a ṣe transfer owó, ká pè é, ká sọ fún un. Tàbá ní ọ̀ràn kan tí ìyàwó gan lè gbà tí ó fi àbábá níbì kan tá a lè sọ fún pé kó lọ mówó ń bẹ̀ nínú ilé, ká sọ fún un. Àmọ́ èyí tó dáa jù ni pé kó o tó kúrò nílé, sẹ́tù ilé náà kó o tó kúrò ńbẹ̀. Ra gbogbo nǹkan tán lè nídìí síbẹ̀. Nítorí pé obìnrin ò lẹ́mìí tó tó kan, ẹ̀mí tó tó bẹ́ẹ̀ kankan ò sí fẹ́ fóbìnrin. Ìsín ni ó ba tìkáfù jẹ́ mọ́ ẹ lọ́wọ́. Gbàtọ́ wá sọ pé kíní kan ara o, kíní ẹ̀sìn Ìsìlámù náà tó sọ fún wa pé tó ní ká ṣe kíní, òun náà mọ̀ pé ẹ níyàwó, ó mọ̀ pé ẹ níyàwó, kíní kan, ẹ wá fi mí lẹ̀, ṣẹ́sì lèyí tẹ́ ń ṣe yẹn. Rárá, wọ́n yanjú ilé náà kó tó kúrò nílé, àbí gbìyànjú kí àwọn nǹkan wà tó lè mọ fi ránṣẹ́ sí wọn, tó pé ẹ̀mí obìnrin ó lẹ, tó bá rí nǹkan díẹ̀ yóò sọ̀rọ̀ tayọ àlà. Ọlọ́run ní wala tubashiruhunna, ẹ gbọ́dọ̀ súnmọ́ àwọn ìyàwó yín o ńgbà tẹ́ bá ti ń bẹ nínú i'tikaf.
Wa antum aakifuna fil masajid, wa antum aakifuna fil masajid. Nígbà tí bá ń bẹ ní mọ́sálásí tẹ́ ń ṣe ìtìkáfù lọ́wọ́, ẹ fìyàwó yín lẹ̀ mùsùlùmọ́, ẹ fi àdáadáa yín lẹ̀, ẹ fi gbádùn ayé lẹ̀ ńgbà yẹn. Èkejì, òun náà ni ìntànpẹ̀ ní ìtìkáfù yìí, ọ̀nà ànábì ni. Ànábì in tó dúnúmọ́ ni, ìntànábì òfin lẹ̀ nígbà tí ń bẹ láyé. Ànábì pàtàkì ẹ̀ kò fi ṣeré. Ọ̀nà ànábì tí ó kàkún ní tí ò fi ṣeré. In tí ó jẹ́ mọ̀ ọ̀rọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ tó wá látọ̀dọ̀ Ummul Mu'minin, látọ̀dọ̀ ìyá àwọn onígbàgbọ́ òdodo, èyí tí ń ṣe Aisha ọmọ Abibakir, kọ́lọ́hun yọ́nú sí, kó sì bá yọ́nú sí Abibakir náà. Ó sọ fún wa pé anna Muhammadan sallallahu alayhi wa sallama kana ya'takifu al-ashra al-awakhira min Ramadan. Ànábì a máa ṣe ìtìkáf ní mẹ́wàá gbẹ̀yìn Ramadan hatta tawaffahu Allahu, títí tọ́lọ́wọ́n bá fi gbẹ̀mí rẹ̀. Thumma takafa azwajuhu min ba'dihi. Thumma takafa. Kọ́dà gan àwọn azwajuhu, àwọn ìyàwó rẹ̀, àwọn náà ṣe ìtìkáf lẹ́yìn ànábì sallallahu alaihi wasallam. Hadithi yìí a rí nínú hadithi al-Imam al-Bukhari àti ti al-Imam Muslim. Bákan náà, ànábì kana yakhussul ashra al-awakhira talaban li laylatil qadri. Ànábì mọ́ ìmọ̀ ń ṣẹ̀ṣà àwọn mẹ́wàá àgbẹ̀yìn láti fi wá Laylatul Qadr. Lànábì sì sọ pé Laylatul Qadr yẹn tá a bá fẹ́ wá, àsìkò tá a wà sí, ó sọ fún wa pé taharraw Laylatul Qadri fil ashril awakhiri min Ramadan. Tí Ramadan bá kù mẹ́wàá, ní mẹ́wàá àgbẹ̀yìn Ramadan, ibẹ̀ ní ká máa wá Laylatul Qadri, ibẹ̀ ní ká ti máa wá Laylatul Qadri nígbà yẹn. Tọ́lọ́hun bá fi wá ṣe kòńgẹ́, khairun min alfi shahr, min alfi shahrin tanazzalul malaikatu warruhu fiha bi'idhni rabbihim min kulli amr salamun hiya hatta matla'il fajr. Laylatul Qadr tabari ń bẹ̀, tabari lásìkò yìí, oore ni fún wa, oore gidi ni fún wa. Gbogbo ń tá bá tọrọ ń bẹ̀, tó pé àsìkò yẹn àwọn mọ̀lẹ́kà tí wọ́n ti wà ń bẹ̀ tán ti rọ kíkà wa lásìkò tá wà ní Laylatul Qadr. Lásìkò yẹn, Laylatul Qadr tá à ń sì ń sọ yìí, òun náà ni pé ká mọ̀ ṣe àdúrà, ká yan náfìlà, tahajjud, á yan náfìlà, á ṣàdúrà, á ka Qur'an àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbáàdà tí èèyàn ń ṣe lábẹ́ tahajjud ó ju ti kíní, ó ju ti káka Qur'an nìkan lọ. Tó pé tahajjud, ó yan náfìlà ń bẹ̀, ìbáàdà kan nù. Ó ṣàtìkárì ń bẹ̀, ìbáàdà kan nù. Ó ṣe tìláwà ń bẹ̀, ìbáàdà kan nù. Ó yẹ pé tìláwà nìkan ló bá ń ṣe, ó rí pé kò ó lè gbalada tó kó jẹ́ pé náfìlà ló yàn. Bẹ́ẹ̀ ni àwa tó wọnú hadith, al-hadith al-qudsi, Ọlọ́run tó jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ èyí tí ànábì mú wá látọ̀dọ̀ Ọlọ́run, tó gbà látọ̀dọ̀ Jibril, tó yẹ pé àtọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá sọ́dọ̀ Jibril. Ànábì Ọlọ́run jẹ́ ó yé wa ń bẹ̀ pé ọmọ ẹ̀dá ènìyàn ò ní gbò, wọn ò ní yẹ̀ tí wọ́n ò ní gbò, tí wọ́n fi máa di ẹni Ọlọ́run, tí wọ́n fi súnmọ́ Ọlọ́run ọba tí wọ́n bá yan náfìlà. Tó tó mọ̀ pé náfìlà o, àníwá wọn ìbáàdà ló wà nù náfìlà. Tí wọ́n bá ń ka Quran yóò ní láàdá, tí wọ́n bá yan náfìlà yóò ní láàdá. Àmọ́ tí wọ́n bá yan náfìlà, Quran ti wà ń bẹ̀, Suratul Fatiha, Ummul Kitab, ó ti wà ń bẹ̀. Tí wọ́n bá yan náfìlà, àzìkárì ti wà ń bẹ̀, Rabbi ighfirli warhamni, àti àdúrà èyí tá ń ṣe nípa Al-Masih Dajjal, Allahumma inni ala dhikrika wa shukrika wa husni ibadatika.
Gbogbo ẹ̀ náà ti wà nù kíni, ó wà nù irun táǹkì. Allahumma rabbi ghfirli, subhana rabbiyal azim, náà wà dhikar ni. Rabbi ighfirli náà wà dúrà ni. Ẹ̀ rí Ọlọ́run foríjì mi náà wà dúrà níbẹ̀, àti gbogbo àwọn àníwá àwọn àdìkár tó wà ńbẹ̀. Ara ẹ̀ náà ni àtàhíyàtu lillah àti sọ̀látù ibrahimiyya. Tọ́ gbogbo eléyìí ó ti wà nù náfìlà yíyàn. Ìyẹn ni ó jẹ́ kí náfìlà ládàá rẹ̀ yóò pọ̀ ju ti tìláwà lọ. Sahih pé tí èèyàn bá ń ṣe, èèyàn bá ń ka Quran, yóò ráyè fún Quran láti kà gan ju náfìlà lọ. Ìyẹn ẹni tó bá wù, èèyàn lè mọ yan náfìlà pápá náà, kò sí ní tó burú bí pé kó ṣe wákàtí kan ní dúró lórí náfìlà, ẹnìkan kan ò takò nínú ẹ̀sìn, kó sáà ti mọ́ tọ́ṣì ìrun ọ̀ranyàn, òun ni kókó. Annabi sallallahu alaihi wasallam ó ní mẹ́wàá, ó ní Lailatul Qadr ìtawí yìí ká wá ní mẹ́wàá gbẹ̀yìn. Òun náà fi sọ fún wa pé inú hadith mi pé Lailatul Qadr náà ó wà nínú àwọn nọ́bẹ̀mpẹ̀ ní mẹ́wàá gbẹ̀yìn. Nọ́bẹ̀mpẹ̀ sí ní kí ni o? 21, òru 21, òru 23, òru 25, òru 27, òru 29. Àwọn márùn-ún ni ẹ̀ láwọn òru tó yẹn pé wọ́n ní akrob, ó súnmọ́ ila sawab, kárí ń bẹ̀, kárí inú nọ́bẹ̀mpẹ̀ yẹn, tó túnmọ̀ pé a lè rí nínú nọ́bì tí iṣẹ́ ń pẹ́, a lè rí nínú pẹ́ pàápàá, a lè rí Lailatul Qadr ní 20, a lè rí ní 22, a lè rí Lailatul Qadr ní 24, a lè rí òru Lailatul Qadr ní kí ni o, ní 26, a sì lè rí ní 28. Àmọ́ èyí tó súnmọ́ jù tán sọ òun nà bẹ̀m̀pẹ̀ yẹn, tó túmọ̀ pé ìyẹn o pòsàtájì pé kárí Lailatul Qadr nínú ẹ̀ nínú nà bẹ̀m̀pẹ̀ ó lọ òkè ju pé kárí inú nà bẹ̀m̀pẹ̀ lọ. Gbogbo eléyìí náà ìyànjú ni, torí pé Ọlọ́run ti fi hàn Ànábì tẹ́lẹ̀ ọjọ́ Lailatul Qadr gẹ́gẹ́gẹ́gẹ́. Ọlọ́run ti fi hàn Ànábì tẹ́lẹ̀, tánàbì ti mọ̀ tó dájú confirm ń pé òru nọ́ọ̀bù báyìí ni, òru nǹka báyìí òun Lailatul Qadr wà. Ànábì ti mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run fúnra ẹ̀, Ọlọ́run wá gbà lágbè, torí pé ó mọ̀ pé tí a bá ti sọ pé ìgbà báyìí ni, tánàbì sì sọ fún wa, tó sọ fún wa pé ìgbà báyìí ni Lailatul Qadr o, àsìkò yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ní ìbádà ó mọ̀ pọ̀ jù, débi pé ẹlòmíì wà tó yẹn pé wàhálà tí ń ṣe látẹ̀yìn, ó lè jẹ́ ẹlòmíì ò tún gbà wájú ẹ̀ǹjọ yẹn, tó pé wàhálà ẹni yẹn látẹ̀yìn yẹn ó lè jẹ́ kó mọ rẹ̀ díẹ̀díẹ̀, kó mọ́ ṣe ìbádà dáadáa púpọ̀ níjọ́ Lailatul Qadr yẹn, kó yẹn pé ẹni tó yá sí pé òun ò ṣe ìbádà kankan rárá tẹ́lẹ̀, òun ní wàá lọ ṣe, ní wàá lọ ṣe ń bẹ̀ yẹn. Ọlọ́run wá mọ̀ mọ̀, ó gbà ànábì lágbè, ànábì òun rántí mọ́, kò mọ̀ gbà náà mọ́, ó dàrú mọ́ Ọlọ́run fúnra ẹ̀. Ṣé bóun náà ló ní làákàyè, yóò yí síbi tó bá wù. Kọ́lọ́run yí làákàyè síbi tó, kó yí làákàyè wá síbi tó dáa, ibi tó tẹ́ wa lọ́rùn. Ànábì sallallahu alaihi wasallam, intikafu ànábì kana ijtihadan fil ibada. Ànábì máa ń ṣe intikaf láti fi mọ gbìyànjú nínú ìjọsìn ni. Wa qat'an lil ala'iq, ó fẹ́ gé gbogbo àwọn ìbáṣepọ̀ tó wà pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú ayé, pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú àwọn kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ìyàwó ni o, àtàwọn ọmọ ni o. Ó fẹ́ gé àlákọ̀ ìbáṣepọ̀ lẹ́yìn tó wà láàrin wọn, ó fẹ́ gé lásìkò yẹn, kó já sí pé ó fẹ́ so ọkàn ẹ̀ mọ́ Ọlọ́run. Wa tafarrugan lid-du'a'i wal-qiyam, ó fẹ́ ráyè fún àti ṣe àdúrà àti mọ bẹ Ọlọ́run, ó fẹ́ ráyè fún àti mọ yan náfìlà. Lànàbí fi mọ́ fi àsìkò yẹn lẹ̀ o, ní fi mọ́ ṣe àyìntìkáf sallallahu alaihi wasallam. Àsìkò lànàbí mọ́ wọnú ìtìkáf, àsìkò lànàbí mọ́ bẹ̀rẹ̀ ìtìkáf, àsìkò lànàbí mọ́ parí ìtìkáf tí mọ́ jáde mbẹ̀. Aisha, kọ́lọ́n kó bá wa, kó dákun kó bá wa yọ́nú sí, Àtòun àti bàbá rẹ̀ tí ń ṣe Abubakar. Aisha sọ fún wa pé kana idha arada an ya'takifa salla al-fajr. Tánàbí bá fẹ́ ṣe intikaf ní 10 ìgbẹ̀yìn nínú Ramadan, tó bá fẹ́ bẹ̀rẹ̀ intikaf, intikaf ò sí lẹ́yìn Ramadan ni òun. Lẹ́yìn Ramadan a ní intikaf o. Ẹ dákun, ẹ̀yin aládàdálẹ̀, intikaf ò sí lẹ́yìn Ramadan o. Ní Ramadan nìkan ní intikaf wà o. Ní tá ń pè ní náfìlà, ìbáàdà tó wà mútúlákọ̀ ni òun ni náfìlà. Ká yan náfìlà ká fi bí Ọlọ́run, kò sígbà tá a lè yan náfìlà, kò sásìkò tí ò sí. Ọ̀sán ni ó, àárọ̀ ni ó, ọ̀sán ni ó, òru ni ó, náfìlà wà. Gbogbo àlá máa yan náfìlà. Tí a lè jí lóru ká yan náfìlà èyí tó bá wù wá, a lè yan 100, a lè yan 200, 200, a lè yan mílíọ̀n. Ẹ̀sìn Ìsìlámù kò kọ́ fún wa, kò takò wá lórí ẹ̀. A bá kí ìrun àsùbá tán, àbí ká tó kí ìrun àsùbá, a yan rak'atay al-fajr, rak'atay al-fajr, ìyẹn náfìlà àti ìrun fajr a yàn. Tá bá kí ìrun àsùbá tán, tá bá sinmi díẹ̀, tí òòrùn bá yọ, á fún òòrùn tó yọ ẹ ní ìṣẹ́jú 10 sí 15, á yàn náfìlà méjì pápá náà tí ó mọ̀ jẹ́ sọ̀látù duha, sọ̀látù awwabin, sọ̀látù àdúhà, ìrun tí a mọ́ náfìlà tá mọ́ yàn lẹ́yìn ìyálẹ̀ta. Ok, zuhur oní náfìlà mẹ́fà, méjì ká tó kí, mẹ́rin tá bá kí tán, àbí kákúfẹ̀ kan kí mẹ́rin ká tó kí, ká wá kí méjì lẹ́yìn ìgbà tá bá kí tán. Ala kullin, mẹ́fà ní náfìlà tí zuhur ní. Magribi ó ní náfìlà méjì lẹ́yìn ìgbà tá bá yàn tán, tá bá kí magribi tán, ó ní náfìlà méjì. Ìṣá òun náà ní náfìlà méjì, tá bá ti kí ìṣá ìtàn, á dìde á yàn náfìlà méjì. Ó bá jẹ́ kí inú Ramadan ni, tá bá yàn náfìlà méjì yẹn tán, á wá kí aṣámú, á kí tarawih, sọ̀látù tarawih á kí lẹ́yìn ìgbà tá bá yan náfìlà méjì yẹn tán. Ẹni tí ò bá rí àyè àti yan náfìlà yẹn, àbí àfáà tó fi ń kí ìṣá ẹ̀ kò dúró kẹrẹ yan náfìlà méjì yẹn, a jẹ́ kó ń tọ̀hún kó kẹ́yìn ìbáàdà kan wọnú ìbáàdà kan. Ìtumọ̀ ẹ̀ ni pé náfìlà méjì ẹ̀yìn ìṣá yẹn yóò mú láníyàn, yóò kì í bọnú náfìlà méjì àkọ́kọ́ nínú tarawih, tí ó fi mọ̀ ní ládàá pé ó kí ó yan náfìlà méjì yẹn tán lẹ́yìn ìṣá ẹ̀, ó tó wá yan tarawih, yóò ní rárá méjì papọ̀. Àmọ́ a lè fi wé ẹni tó já sí pé ó yàn nínú sọ́tọ̀ọ̀tọ̀, ẹni tó yan náfìlà méjì yẹn tán tó tó wá padà ṣe, a lè fi wé, wọ́n yàtọ̀ síra wọn. Àmọ́ yóò ní ládàá pé méjèèjì ló kí. Gbogbo àwọn nàwáfìlì tá a wí yìí, a wà nú àwẹ̀ ni o, kéèyàn yàn, a sí nú àwẹ̀ kéèyàn yàn. Gbogbo àsìkò tá a mọ́ yàn náà nìyẹn, kò àti nú àwẹ̀ àti tá a bá sí nú àwẹ̀, lẹ́yìn tàràwíhì nìkan tá a yàn, àfi kí àwẹ̀ dé. Àwẹ̀ ní mọ́ ń kó tàràwíhì wá, àwẹ̀ ní sì ń kó tàhájúdù wá. Tàhájúdù yẹn kò sì ní wá àfi lẹ́yìn ìgbà tá a bá ti rí àwẹ̀ ó bá ti kù 10 gbẹ̀yìn, 10 tí a fi tí a gbà tí yóò fi pé 30, ìyẹn táwẹ̀ bá ti di 20. Donc eléyìí fi ń yé wa pé náfìlà ó wà gbogbo gbà, àmọ́ tahajjud inú àwẹ̀ nìkan ló wà. Tahajjud inú àwẹ̀ nìkan ló wà. Ẹ̀ǹtíkáf inú àwẹ̀ nìkan ló wà. Téèyàn bá fẹ́ yan náfìlà kan kó yàn, kò sí problem, Ọlọ́run fún wa ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí pé Ọlọ́run sọ pé wa Qur'an al-fajr inna Qur'an al-fajr kana mashhuda, wa Qur'an al-fajr inna Qur'an al-fajr kana mashhuda. Kò sígbà tí yàn ò lè yan náfìlà, kò sígbà tí yàn ò lè yan náfìlà, kò sígbà tí yàn ò lè ka Kùránì. Tá alfajari bá ń bọ̀, tí yàn bá ń ka Kùránì, alhamdulillah. Tí yàn bá wà lórí irun àsùbá, kó ka Kùránì ń bẹ̀, ń ka Kùránì ń bẹ̀, alhamdulillah. Kó tó kásùbá, kó ka Kùránì, tó pé inna Qur'an alfajr kana mashhuda. Bákan náà Ọlọ́run ní wa mina layli fatahajjad bihi nafilatan laka. Lóru o, yan náfìlà fọ́lọ́wọ́n ọba. Náfìlà nìyẹn lásìkò yẹn, kì í ṣe pé ká kójọ ká máa yan náfìlà bí a ṣe ń yan tàhájùdì yẹn lẹ́yìn ìgbà táwẹ̀ bá lọ tán. Ẹnì kọ̀ọ̀kan lè mọ yan náfìlà tiẹ̀ ńlé. Tàhájùdì yẹn, àwẹ̀ ló mú wá, àwẹ̀ ló kó tàhájùdì wá, àwẹ̀ ló sì kó ìntìkáfù wá. Inshallah ta'ala, láàrin Lẹ́yìn ìwọ̀nba ìṣẹ́jú péréte, á tún máa tẹ̀síwájú. Wallahu a'lam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí tí à ń bá bọ̀, Annabi sallallahu alaihi wasallam ó ṣe intikaf, ó sì kọ́ wa, ó kọ́ àwọn sọ̀hábà, ó tọ́ wọn sórí kí wọ́n ṣe intikaf, lórí ẹ̀kọ́ títún ń ṣe ẹ̀kọ́ fáwa náà lórí ẹ̀, káà náà mọ́ fi intikaf fi ṣeré. A sọ fún wa pé ọ̀nà anábì bí ṣe ń bẹ̀rẹ̀ intikaf àtìgbà tí ń parí ẹ̀. A sọ fún wa pé ànàbí sallallahu alaihi wasallam tó bá fẹ́ bẹ̀rẹ̀ intikaf, yóò kọ́ kírun fájírì náà, lẹ́yìn náà yóò ṣe bẹ̀rẹ̀ intikaf ẹ̀ ní mọ́sálásí ẹ̀, tó pé ànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé bayna bayti wa mimbari rawdatun min riyadil janna. Ilé ànábì, ibi tá a fẹ́ lò ní ọ̀rọ̀ yìí ni pé ilé ànábì àti múmbàrí ànábì, ibi títí mọ́ ń dúró fi ṣe kútúbà, ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ló wà fúnra wọn. Ẹni tó bá ti ń lọ Mọ̀dínà, tó bá ń lọ mọ́sáàsì ànábì ní Mọ̀dínà, yóò rí níta wí sallallahu alaihi wasallam. Ànábì yóò kí ìrun fájírì tán, yóò fi bẹ̀rẹ̀ intikaf. Hadith yìí, alimami al-Bukhari àti Muslim ló gbà wá. Ànábì sallallahu alaihi wasallam tó bá ti wọ intikaf, kò ní jáde illa li hajatil insan, àfi kí ó yẹ kí bùkátà náà pàtàkì, ó pàtàkì gan tó ṣe kókó lànàbí ó fi jáde ní intikaf. Bẹ́ẹ̀ ní káà náà mọ̀ ṣe kó yẹ gbogbo bọ̀tá bá ti wà ní intikaf, akakọ̀ ànìtàn àjókòó síta àmọ̀ nájú. Àà, ó sì ló wà ní intikaf, ó bá fẹ́ nájú lọ́lé lọ́lé kó lọ nájú, kókó fi intikaf ńlẹ̀ wà ń lé kó mọ́ kakọ̀ àní ẹ̀sìn sáà kò kọ́ ilé ẹ̀ náà fún wa. Intikaf min babil ihsan, níbi intikaf tó ń ṣe ẹni sìn dáadáa ló fi ń ṣe àwọn lábọ̀ ẹ lọ́rùn. Ọba yá sí pé tó bá fẹ́ ṣe dáadáa yẹn tí ẹ̀sìn Islam ti gbé kalẹ̀ gẹ́gẹ́ báyìí la ṣe ń ṣe, tó bá fẹ́ máa ṣe lórí ọ̀nà tí ó dáa, ẹ kókó fẹ́ kan fílẹ̀ kó wà ń lé kó mọ́ kakọ̀ á nìkan bẹ̀, ká ti mọ̀ pé òní ládàá yẹn ti káf, òní ládàá kó kakọ̀ á nù yẹn náfìlà ó tán. Tó bá tó fẹ́ fi oúnjẹ ojú lóúnjẹ tí ò yẹ kó fún, oúnjẹ tó fi ba tiẹ̀ jẹ́, ó bá fẹ́ fojú ò lè máa fún gbà yẹn. Èèyàn ṣe ó wà ní itikaf, ó tún jáde sí ìgbẹ́nu ọ̀nà mọ́sálásí, ó mọ̀ wo ẹni tí ń lọ, kò sọ̀rọ̀ tó lè sọ, ó sì wà ní itikaf, kò sí tó lè dá sí, ó sì wà ní itikaf. Àwọn kan wá bá ibẹ̀ itikaf ẹ wá jẹ́ àyè kan tó yá sí pé profile ló jẹ́ fún ẹ, o tún fi ń rí àyè ìgbàlejò dáadáa ni, ó sì lè wà ní itikaf. Iṣẹ́ itikaf lè yùn, ó sì ní itikaf o, má tara ẹ o. Ò ń ṣe àdúrà ń bẹ lóòótọ́, àmọ́ ò sí ní itikaf. Anabi sallallahu alaihi wasallam la yakhruju illa li hajatil insan. Táwọn yẹn bá ní bùkátà tó pàtàkì gan, haja masa, wọ́n Ànábì máa ń jáde fún. Nítorí pé ìjáde ó gbọ́dọ̀ wà ní ìparí yányán ni, kò gbọ́dọ̀ wà níbẹ̀rẹ̀. Nítorí pé jíjáde yẹn nǹkan tí kò sínú iṣẹ́ intikaf, kí èèyàn má jáde kó ní intikaf tó fi parí ẹ̀. Àmọ́ torí pé ma la yatimmul wajib illa bihi fahuwa wajib lọ́dọ̀ àwọn àfáà àgbà nínú usul al-fiqh. Usul al-fiqh màtí ẹ̀ tí wọ́n ń pè ní ìpìlẹ̀ fiqh, òun ní sọ fún wa pé gbogbo tó já sí pé a kò lè rọrùn láti rí nǹkan òun ṣe, àmọ́ nǹkan tá a fẹ́, ọ̀nà tá a fẹ́ gbà tá a fi débẹ̀, ọ̀nà yẹn kì í ṣe ọ̀ranyàn ni. Ok, in tá a fẹ́ lọ ṣe lọ́hùn yẹn tó jẹ́ ọ̀ranyàn yẹn, a jẹ́ ọ̀nà tá a fẹ́ gbà fi débẹ̀ òun náà ṣe ọ̀ranyàn, ó dọ̀ranyàn nìyẹn, kì í sí ṣọ̀ranyàn tẹ́lẹ̀. Ẹni tó fẹ́ kírun nísìn, ẹ rí i pé àlọ́ àlá ṣíṣe kì í ṣe wájib, ṣáàtù ló jẹ́ lè sihhati as-salah, májẹ̀mú òun làlàlá jẹ́ Tí ìrun fi lálàáfíà. Ok, èèyàn wá sọ pé o fẹ́ ṣàlọ́lá, o fẹ́ lọ kírun, kò lè nírun. Ok, kí ló dé táwa fi pe àlọ́lá ní tó jẹ́ ọ̀ranyàn? Torí pé ìrun tá a fẹ́ kí yẹn tó jẹ́ ọ̀ranyàn yẹn, a lè kí àfi ká ṣe àlọ́lá láfi pe àlọ́lá gan ní ọ̀ranyàn. Ló já sí pé ma la yatimmul wajib illa bihi fahuwa wajib. In tí ọ̀ranyàn ò lè pé àfi ká rí nǹkan ọ̀hún, ọ̀ranyàn ní káwọ́ náà àti róhun náà, tó pé òun náà ti di ọ̀ranyàn. Annabi sallallahu alaihi wasallam, èyí tó ṣe kẹta ní ọ̀rọ̀ tá a sọ ni pé sifatu i'tikafi. Báwo l'Ànábì ṣe ṣe i'tikaf sallallahu alaihi wasallam? Ànábì ṣe i'tikaf, ó ṣe ijtihadun fil ibada. Al-ijtihadu fil ibada, ó gbìyànjú nínú ìjọsìn, ó gbìyànjú púpọ̀ nínú ìjọsìn. Tó pé ìyàwó Aisha, kọ́lọ̀n dákọ̀ bá wa yọ́nú sí wọn, àti àwọn àti bàbá wọn tí ṣe Abubakar, wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam, tí a bá ti wọnú mẹ́wàá gbẹ̀yìn nínú Ramadan, Ànábì mọ́ ń sokù ṣòkòtò ẹ̀ dáadáa ni, mọ́ ń so ní mọ́ ń le ń pé a ìrọ̀ àsìkò yìí nǹkan mi ò tí n bá fẹ́ yọ jáde tọ̀ ní ìfìtọ̀, kò ní jẹ́ pé mo fẹ́ fi dára pẹ̀lú ìyàwó mi. Ẹ gbọ́, tí nǹkan mi sẹ́, nǹkan ọkùnrin mi, ọ̀pá tọ́lọ́run fi sí mi lára, tí mo fi ń jẹ́ bàbá Kasim, Abul Qasim, tánà fi ń jẹ́ Abul Qasim, Abu Zainab, Abu Fatima, Abu Fatima tàtánà bí ń jẹ́ in tí Ọlọ́run lò ń sábàbí tó fi ń jẹ́. Ànábì àmọ́ sókú ṣòkòtò dáadáa sọ́hun ni yóò so ń pẹ́ kíní yóò wọ̀rọ̀ jáde lásìkò yìí, àsìkò tó yẹ ká ṣe ìbádà lélẹ́yìí. Aisha gangan ó sì ti mọ̀ fún. Ànábì mọ́ yẹra fún aṣọ ìbora ẹ̀ lásìkò yẹn ni o. Bẹ́ẹ̀ ni, Ànábì mọ́ yẹra fún aṣọ ìbora ẹ̀ lásìkò yẹn ni. Yóò wá pàtàkì Ọlọ́run lásìkò yẹn, yóò ẹ̀ tí pàtàkì bọ̀ tẹ́lẹ̀ náà, Ọlọ́run wá ṣe kí ni, yóò wá, yóò mọ̀ wá, Ànábì Muhammad sallallahu alaihi wasallam yóò mọ̀ wá, yóò jẹ́ pé yóò fi gbogbo àwọn nǹkan tó dìrọ̀ mọ́ adùn táyé, àwàdà ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, yóò filẹ̀. Aisha nìkan, kíní ìtìkáfù nìkan ní wàá tẹ̀bàtì ní ó mọ̀ ṣe lásìkò yẹn sallallahu alaihi wasallam. Eléyìí náà fi ń yé wa pé Ànábì sallallahu alaihi wasallam ábìdì gan ni, mutadayyin, ẹlẹ́sìn gidi, taqi tó ní agbára. Torí bẹ́ẹ̀, àwọn náà tàbá fẹ́ ṣe intikaf, bóòlù Ànábì ṣe ṣe, bóòlù Ànábì ṣe ṣe, ọ̀rẹ́ ẹ̀ ní ká ṣe bí Ànábì ṣe ṣe. Tó pé tíyẹn ò bá ṣe bá Ànábì ṣe ṣe, bíi pé èèyàn yín gbàdo, èèyàn yín ìgbàdo sẹ́yìn ìgbà ni. Bẹ́ẹ̀ ni, èèyàn ṣe kí ni, èèyàn yín ìgbàdo sẹ́yìn ìgbà. Èèyàn gbọ́dọ̀ ṣe bá Ànábì ṣe ṣe kó lè túmọ̀ pé kó lè gbaládá bá Ànábì ṣe gbà. Aisha ó sọ fún wa pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ìmọ̀ ń fi ṣàdàmì ìzárọ̀, Ànábì àmọ́ ṣe kí ni, mọ́ sókú ṣòkòtò ẹ̀ dáadáa. Àwọn àfáà wa sọ fún wa pé nǹkan tí ṣàdàmì ìzárọ̀ hù tó tún bí òun ni pé kìnáyà ni, Ọlọ́run gbé wá tí ń túmọ̀ pé Ànábì máa ń ní ijtihad, máa ń gbìyànjú nínú ìjọsìn, máa ń lékún nínú ìtẹ̀lé tọlọ́run, máa ń fi gbogbo àdáadáa ayé lẹ̀, máa ń ráyè ti ìtìkáf, máa ń ráyè ti ìtẹ̀lé tọlọ́run. Àwọn àfáà sọ pé ìtumọ̀ kan nù. Ìtumọ̀ kejì, Ànábì ṣe kí ni o, òun náà lè ta sọ tẹ́lẹ̀, ìtazàlẹ̀ nìsáà, máa ń jìnnà sí àwọn ìyàwó ẹ̀. Ànábì á máa jìnnà sí àwọn ìyàwó ẹ̀ lásìkò yẹn, yóò sì fi pé a fẹ́ ríra wa, a fẹ́ súnmọ́ra wa, gbogbo àwọn ìyàwó ẹ̀ gan ti mọ̀ fún. Bẹ́ẹ̀ ni, láti fi ṣe ìbádà ni Ànábì máa ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Eléyìí sọ fún wa pé ìtìkáfà Ànábì bí ṣe ń ṣe o, kò ṣe é bí àwọn kan ṣe ń ṣe é lónìí, tó yá sí pé ìtìkáfà lónà òun wà, àmọ́ tí ṣáwà bá gbé, tó bá ní bùkátà àti ríyàwó ẹ̀, Yóò fi ìtìkáfù rẹ̀, yóò sáré lọlé. Àbí báyá sí pé ilé náà wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, yóò sáré wọlé, yóò lọ yanjú bùkátà, yóò padà, yóò bọ́ sí ìtìkáfù. Ìtìkáfù wọn nìyẹn, ó ti bọ́, ó ti bàjẹ́. Ìtìkáfù ti bàjẹ́. Wáyé kí bó ṣe ń ṣe tiẹ̀ nìyẹn. Naam, ọ̀nà kejì nínú àwọn ìròyìn ìtìkáfù ànábì, òun náà ni mulazamatul masjidi. Ànábì máa ń dúnmọ́ mọ́sálásí, kìí fi mọ́sálásí ńlẹ̀. Lam yakun sallallahu alayhi wa sallam yakhruju illa lima la budda minhu. Ànábì ò ní jáde kó nínú ìtìkáfù àfi nǹkan tó bá jẹ́ pé kò gbọdọ̀ mọ́ jáde láti ṣe. Bákan náà, nínú àwọn ìròyìn ìtìkáfù ànábì, aljamu bayna al-ibadati wa husnul khuluqi wa husnul khuluqi al-khuluqi. Nínú àwọn ìròyìn ìtìkáfù ànábì, òun ni pé ànábì máa ń kójọ, ìmọ̀ ń kójọ, ìmọ̀ ń kó ìbáàdà àti ìwà dáadáa, máa ń kó wọn jọ. Kìí ṣe pé bóyá ìmọ̀ ń ṣe ìbáàdà nìkan lẹ́wàá rí ìwàkiwà lára ẹ̀. Ọ̀nà kó wà ní ìtìkáf, káwọn ará lè pè ẹ́ ń pé dáàdì wa àbí bàbá pàpà, gàrí ti tán, tìmọ́tì ti tán. Ó ṣí èrè ni, tìmọ́tì tí mo rà sílẹ̀ bọ́ọ̀lẹ́ ṣe ló gbà, ó lè dàrú ni. Àà, subhanallah, ó sì wà ní ìtìkáf, ló tún mọ ìyàwó ẹ̀ lépè, ló tún bú ránṣẹ́. Ọmọ ò gbọ́dọ̀ sọ nǹkan kan àfi kó fi mẹ́wàá fi dá lóhùn. Kò dá bẹ́ẹ̀, ìtìkáf ló sì wà. Irọ́ o, èèyàn bá wà ní ìtìkáf, ìmọ̀ ń ṣọ́ tí ìmọ̀ ń ṣọ́ ahọ́n ni, ìmọ̀ ń ṣọ́ abẹ́ ni, ìmọ̀ ń ṣọ́ ìwà ni, ìmọ̀ ń ṣọ́ etí láti fi gbọ́gbọ́ kígbọ̀ gan, ìmọ̀ ń ṣọ́ ojú láti fi wòwò kíwò. Ìtìkáf kọ́ gbogbo kìíní ẹ̀ fún wa. Torí bẹ́ẹ̀, Ànàbí sallallahu alaihi wasallam tó bá ti wà ní ìtìkáfù, ìmọ̀ ń kójọ láàrin ìbádà, tó túmọ̀ pé ìbádà àti ìwà dáadáa méjèèjì ni mọ́ ń ṣe nínú ìtìkáfù. Kìí ṣe pé ìmọ̀ ṣe ìbádà nìkan yóò wá fi ìwà tó dáa ńlẹ̀ tó máa ṣe wọ́n wọn ara ànábì, kìí ṣe bẹ́ẹ̀. Ìwọ tó wá ń ṣe bẹ́ẹ̀ lónìí, wá ibi wá ní tó kọ́ ẹ o. Àfá ẹ̀ kọ́ lànábì o, àfá tó kọ́ ẹ wá síwájú, kìí ṣe ànábì ní àfá ẹ̀ tó kọ́ ẹ léyìn. Naam, ànábì sallallahu alaihi wasallam, ànábì ìmọ̀ ṣe ń tìkáfù yìí ní ìgbà tó já sí pé kana yadkhulu ra'sahu ila Aisha. Ànábì máa ń kí orí ẹ̀ ń gbà míì sí ọ̀dọ̀ Aisha báyìí, sínú yàrá Aisha, ó sì sínú ilé lọ́dọ̀ Aisha. Tánà ìbá ti kí ànábì, ó lè kéré síbẹ̀ kó fi mọ́ ṣe ìbádà. Kìí ṣe pé ó fi ń ṣe nǹkan kan ní o, kìí ṣe pé ó gbé síbẹ̀ nítorí pé kí ìbádà kí Aisha kó lè mọ fọ́ra lórí, ìyẹn kọ́ o. Kìí ṣe pé fi Aisha bá hun eré o, kò fọ́ra lẹ́yìn o, ìyún kọ́. Ànábì ń ṣe ìbádà ni. Èyí ń kọ́ wa pé ìgbésí ayé tánàbí lò, ìgbésí ayé tó yá sí pé kódà kìí ṣe mutawasit. Ṣe mọ̀ pé à ń pè nǹkan kan ní normal, a sì ń pè kan ní bóòlà ń pè wọ̀ntúnwọ̀nsì. Normal nìyẹn, bí ká sọ pé 100%. Èyí tó jẹ́ wọ̀ntúnwọ̀nsì yẹn, òun nìkan pè ní moyen. Ànábì olùgbésẹ̀ moyen, ìgbésí ayé moyen kò lò ó ti yé. Ilẹ̀ pupa tí wọ́n fi omi sí, tó fi rò pọ̀, tó fi kọ́lé, inú ẹ̀ l'Ànábì gbé. Bẹ́ẹ̀ ni, sallallahu alaihi wasallam. Tọ́, la ilaha illallah. Ànábì sallallahu alaihi wasallam yóò gbérí sí ọ̀dọ̀ Aisha, faturajjiluhu wa hiya haid. Ànábì Aisha owó tó máa lọ yóò máa bọ̀, Ànábì sì wà nù mọ̀ta, yóò wà nù ìtìkáf, tó pé Ànábì lè, ó lè gba, Aisha lè gba, ó lè sọ orí Ànábì, yóò gbọ́ orí Ànábì kọjá báyìí, bí pé kánábì ka Kùránì nísìn, kó parí Kùránì yẹn, kó á ní kó ní òun fẹ́ nà yìí díẹ̀, kí Ànábì wá kó nà yìí níwọ̀nba, kí Aisha mọ sọrí ẹ̀dá, kó gba orí ẹ̀ kọjá. Aisha sì wà nù ha, ó wà nù nǹkan oṣù tiẹ̀. Ó túnmọ̀ pé lẹ́yìn kò bá ìtìkáfù jẹ́, tó pé Ànábì ò ní bùkátà sí nǹkan bẹ́ẹ̀ lásìkò yẹn, ó ti ta kété, ó ti fi gbogbo ẹ̀ ńlẹ̀ lásìkò yẹn. Naam, hadith yìí ó wà àgbà nínú Sahihul Mami al-Bukhari àti ti al-Imam al-Muslim.
Eléyìí hadith yìí ń sọ fún wa pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó rọrùn gan ni. Ẹ̀sìn Islam ò le, nǹkan tí ò sì le ká mọ́ sọ di líle. Sallallahu alaihi wasallam. Kí ni ìdájọ́ kí yẹn ṣe intikaf? Kí ni ìdájọ́ ẹ̀? A rí àwọn àfáà tí wọ́n sọ pé súnà mu'akkada ni, ìlànà ànábì èyí tá kàn nípa ni pé a gbọ́dọ̀ má ṣe, a gbọ́dọ̀ filẹ̀ láì ṣe. Tó bá tó wá lọ jẹ́ sí pé fil ashri al-awakhir min Ramadan, ó ti yé nísìn. Naam. Bákan náà, ó bá jẹ́ ìparí ní mẹ́wàá gbẹ̀yìn Ramadan, èèyàn gbọ́dọ̀ fi ṣeré. Wa yasihhu fi ghayri Ramadan aidan. Wọ́n tún sọ fún wa bíi pé èèyàn lè ṣe intikaf lẹ́yìn Ramadan, àmọ́ intikaf tí èèyàn bá ṣe lẹ́yìn Ramadan, èèyàn fẹ́ lọ ibì kan kó mọ lọ ka Quran ni. Òun kan làwọn òun náà làwọn kan ń pè ní khalwa, tí ì sì ṣe bẹ́ẹ̀. Khalwa yàtọ̀. Ó bá yẹn pé bí wọ́n ṣe ń ṣe intikaf yìí nìyẹn kan lọ ṣe ni. Ṣe mọ̀ pé eléyìí nísìn ìparí àwẹ̀, àwẹ̀ kù 10 là ń lọ ṣe. Bá a ṣe ń ṣe ń bẹ̀rẹ̀ náà nínú Ramadan, tí Ramadan bá lọ tán, a lè lọ síbì kan ká mọ̀ lọ ṣe ìbáàdà, kí a mọ sójá mọ́sálásí táàsì mọ́ kí wọ́n jọmọ́ ń bẹ̀, kò sí ní tó takò nínú ẹ̀sìn. Àmọ́ ẹ̀ǹtìkáàfù gangan bó ṣe wá lórúkọ pé ti Ramadan ni, téèyàn bá fẹ́ sọ pé a lè ṣe lẹ́yìn Ramadan, yóò ṣàlàyé lórí pé ẹ̀ǹtìkáàfù Ramadan ni o, bá a ṣe ń ṣe ń bẹ̀ náà èèyàn lè ṣe nínú lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ tán. Àmọ́ ó yàtọ̀ sí èyí tí ó já sí pé wọ́n gbé kalẹ̀ nínú Ramadan. Orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń jẹ́. Yóò lọ tọ̀hún yẹn náà ẹ̀ǹtìkáàfù ni, eléyìí náà ẹ̀ǹtìkáàfù ni, àmọ́ eléyìí ti Ramadan ni, tọ̀hún yẹn kì í ṣe tinú ti Ramadan. Bákan náà, ẹ̀ǹtìkáàfù yìí ọjọ́ mélòó la máa ń ṣe nínú ẹ̀? Kò síjọ́ tí yẹn ò lè ṣe. Ramadan lè kù bíi 5 kí yẹn lọ ẹ̀ǹtìkáàfù. Ramadan lè kù 5 kí yẹn lọ ẹ̀ǹtìkáàfù, kó máa lọ ṣe ẹ̀ǹtìkáàfù. Ramadan lè kù 2 kí yẹn lọ ṣe. Ramadan lè kù, ó lè kù kan ṣo kí yẹn lọ, kó ní ìṣẹ́jú mélòó tó kù náà tí a fi kó nù Ramadan, ẹ jẹ́ kí n lọ lò sọ́hùn. Ó ti kì í ṣọ̀rọ̀ yẹn ni kó jẹ́ pé mẹ́wàá àgbẹ̀yìn, àmọ́ àsìkò tó bẹ̀rẹ̀ ní mẹ́wàá àgbẹ̀yìn yẹn. Ó ti mẹ́wàá àgbẹ̀yìn yẹn àsìkò tó bẹ̀rẹ̀. Sallallahu alaihi wasallam. Ṣẹ́yìn ìtìkáàfù ní sí Ramadan, kí ló fi yàtọ̀ sí ti àsìkò tí ì ṣe Ramadan? Ìtìkáàfù Ramadan ní sí ọ̀sán ẹ̀, ọ̀sán ẹ̀ o lè ṣe kí ni, o lè súnmọ́bìnrin. Alẹ́ ẹ̀ o lè súnmọ́bìnrin, ìyẹn ìyàwó ẹ̀, o lè súnmọ́ ìyàwó ẹ̀ ní ọ̀sán àti ní alẹ́ àti láàárọ̀, o lè súnmọ́ ìyàwó ẹ̀. Àmọ́ bá yẹn pé ìyẹn ó bá jẹ́ Ramadan ni, ó bá yẹn pé kìí ṣe inú Ramadan ni, o lè ṣe intikaf. Tí ọba yẹn pé ìtòsí kan ni, o lè, nítorí pé àníyàn pé kò mọ ṣe ìbádà náà ló ní tẹ́lẹ̀ náà tó fi lọ síbẹ̀, o lè mọ lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀, kò mọ ṣe kíní, kò mọ padà sí, kò mọ bẹ̀ sí mọ ṣe, kò mọ tẹ̀síwájú nínú Kùránì ẹ̀ tó ń kà lọ, kò mọ tẹ̀síwájú nínú ìbádà ẹ̀ tó ń ṣe lọ, kò mọ tẹ̀síwájú nínú náfìlà ẹ̀ tó ń yàn lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tọ̀. Bákan náà, èyí tó jẹ́ ẹ̀karùn-ún, òun ni pé kí ni èrò èyí tí ìtìkáàfù fi wà? Òun ni pé a fẹ́ fi fọ ọkàn mọ́ níbi ọ̀rọ̀ tayé, a fẹ́ fi fọ ẹ̀mí wa mọ́ níbi n tó jẹmọ́ ọ̀rọ̀ ayé, nǹkan tó lè kó àìrójú báni níbi ẹ̀sìn láyé. A fẹ́ fi fọ, a fẹ́ fi dá ọkàn wa padà kúrò ńbẹ̀, a fẹ́ yọ ọkàn wa kúrò ńbẹ̀, a fẹ́ ṣe àtúnṣe ìjọsìn wa tá à ń ṣe bọ̀ tẹ́lẹ̀, a fẹ́ ṣàtúnṣe ẹ̀, a fẹ́ ráyè ti Ọlọ́run lásìkò yẹn. A fẹ́ kọ́ ẹ̀mí wa sórí àti mọ ní ìfaradà àti ní sùúrù, tó pé tí èèyàn bá ní sùúrù kò ní lè ṣe intikaf, tó pé sùúrù tó ní òun ni ò ní fi lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ lọ ṣe kíni, lọ gbọ́ bùkátà. Yóò ní sùúrù, yóò wà ńbẹ̀ títí àsìkò tó dá yóò fi parí. Bákan náà, ta'dhimu buyutillahi, a fẹ́ fi gbé ilé Ọlọ́run, a fẹ́ fi gbé tóbi, a fẹ́ fi gbé lárugẹ. Bákan náà, a fẹ́ fi ṣe ìtìnámù Laylatul Qadr. Ẹ rí i pé eléyìí nísìn, àwọn eléyìí, àwọn kankan wà tàkà ń bí nísìn tí fi ń jẹ́, fi ń ṣe tẹ́fúríkọ̀ láàrin ìtìkáfù Ramadan Àti ìtìkáàfù tá a bá ṣe tí ò bá sí Ramadan. Torí pé nínú Ramadan nísìn, èyí tó jẹ́ Ramadan nísìn, ibẹ̀ láti ṣe ìtìnámù fúrúsọ̀ fún Laylatul Qadr. Àwọn Laylatul Qadr nínú mẹ́wàá gbẹ̀yìn. A bá lọ ṣe ìtìkáàfù, ẹlòmíà lọ ṣe, èèyàn mọ́ lọ ṣe ìtìkáàfù torí pé láti rí àǹfààní òru Laylatul Qadr yẹn jẹ ni, kọ́lọ́hun fi hàn ṣe kòńgẹ́ lẹ́lòmí fi lọ ṣe, lẹ́yìn fi lọ ṣe ìtìkáàfù, lẹ́yìn fi lọ ṣe ìtìkáàfù. Tó bá yẹ tí Ramadan ò bá sí, àwọn Laylatul Qadr o lásìkò yẹn. Naam. Bákan náà, bàbá wa Ibn al-Qayyim, kọ́lọ́hun bá kẹ́ wọn, wọ́n sọ fún wa pé maqsudul i'tikafi wa ruhuhu uquful qalbi ala Allahi ta'ala. Wọ́n ní ìta ń pè ní i'tikaf, òun náà ni pé kí ni o, kí a fi ẹ̀mí ńlẹ̀ fún Ọlọ́run, ká fira ńlẹ̀ fún Ọlọ́run, kó yá sí pé tọlọ́run la máa ṣe lásìkò yẹn, gbogbo tó dìrọ̀ mọ́ tayé à ní ṣe lásìkò yẹn. Torí bẹ́ẹ̀, intikaf bí Ànábì ṣe ṣe òlélẹ́yìí. Ìta ń pè ní intikaf yìí, ètò dáa fún mi àti ẹ, òun náà ni pé tí Ọlọ́run bá ṣe ní ìrọ̀rùn fún wa, wàláhì ó dáa, èèyàn ò gbọ́dọ̀ filẹ̀. Tọ́lọ́run bá ṣe ní ìrọ̀rùn fún mi àti ẹ, èèyàn ò gbọ́dọ̀ fi ìtìkáfù lẹ̀. Tọ́lọ́run bá tó wá lọ ní kó jẹ́ sí pé ilé tá à ń gbé, ẹ̀gbẹ́ ẹbẹ̀ gangan, àbí inú ilé náà gangan ni mọ́sálásí wà. Ah, wàláhì, tó fi dáa jù ni, tó fi dáa jù ni, èèyàn ò gbọ́dọ̀ filẹ̀. Torí pé oore tó wà nínú ìtìkáf, téèyàn bá mọ̀, wàláhì kò ní fi ṣeré. Mẹ́wàá gbẹ̀yìn yìí, téèyàn bá sì fẹ́, èèyàn bá sì fẹ́ ṣe ìtìkáf tí ó fi rí ṣe dáadáa, kò gbọ́dọ̀ lóra rẹpẹtẹ fún ìbẹ̀rẹ̀ Ramadan. Yóò lóra gan tó pé àsìkò iṣẹ́ ni. Ẹ rí pé Ànábì sallallahu alaihi wasallam, àgbà tí ìyàwó Aisha fẹ́ sọ̀rọ̀, ó ní Ànábì máa ń gbìyànjú ní ìbẹ̀rẹ̀ Ramadan púpọ̀, àmọ́ àsìkò tí ìyànjú náà tó máa ń ní agbára sí ìparí ni. Tó bá ti mẹ́wàá gbẹ̀yìn yẹn, Ànábì tó máa ń ṣe wàhálà gan. Tó túmọ̀ pé àwọn náà bá fẹ́ ṣe wàhálà ní mẹ́wàá gbẹ̀yìn, ìsinmi ká ti palẹ̀ mọ́ fún, ìsinmi ká palẹ̀ mọ́ fún. Bẹ́ẹ̀ ni, tó pé ìtìkáfù Ànábì, Ànábì a máa ṣe ìtìkáfù tó já sí pé inú hadithi tí Aisha gbà, tí àyàwó Aisha sọ tẹ́lẹ̀, tó ní ṣádàmì ìzárọ̀, Ànábì a máa fi àwọn obìnrin lẹ̀, yóò fi àwọn ìyàwó ẹ̀ ńlẹ̀. Àsìkò yẹn kò fẹ́ sí nǹkan kan tó fẹ́ pa wọ́n pọ̀ mọ́ níbi ọ̀rọ̀ pé bóyá a fẹ́ súnmọ́ ara wa àbí nǹkan kan yẹn ò sí lásìkò yẹn mọ́ tànábì máa ń ṣe. Bẹ́ẹ̀ sì ni Ànábì máa ń fi bẹ́ẹ̀dì ńlẹ̀ lásìkò yẹn, Ànábì máa ń sokùn ṣòkòtò ẹ̀ dáadáa lásìkò yẹn. Wa ahla layla, gbogbo òru náà ní sì máa fi ṣe ìbádà fọlọ́hun. Báwo la ṣe ṣe gbà? Báwo la ṣe ṣe gbà tó já sí pé àwa náà á rí àsìkò lò fún intikaf, á rí àsìkò lò fún mẹ́wàá gbẹ̀yìn? Òun náà ní káwa náà ṣe kíni? Òun náà ní káwa náà múra láti sìn. Tí èèyàn bá fẹ́, èèyàn bá ń ṣe ìbádà kan nísìn, kó mọ ṣe níwọ̀ntúnwọ̀nsì, torí pé tó bá tásìkò yẹn, kó lè rí àsìkò lò gan fún. Nínú mẹ́wàá gbẹ̀yìn yẹn, tí Ọlọ́run bá fún yẹn ṣe, tí èèyàn bá lè ka Kùránì tó bí mẹ́ta lásìkò yẹn, àà, wàláhì, túbà láhù, túbà láhù, oríire ni fún. Ọlọ́run sì ṣe nírọ̀rùn fún mi àti ẹ. Ọlọ́run kò ní kágara bá wa níbi àti ṣe tọ́lọ́run. Tí tọ́lọ́run bá délẹ̀, okun àti agbára tá fi ṣe, Ọlọ́run dákun yóò fún wa, yóò fún mi àti ẹ. Ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Intikaf, nǹkan kan tó yá sí pé bí Ànábì ṣe ṣe, ò lè ta ti kà fún wa yìí. Èmi àti ẹ sì ní, ó yẹ ká ṣe kí ni? Ká gbá mú bá Ànábì ṣe ṣe. Àìwà ní intikaf kó já sí pé ẹjọ́ láàmú rò, ọ̀rọ̀ ọlọ́rọ̀ láàmú sọ, àbí ṣòwò bọ́ọ̀lù tí wọ́n gbá níjẹta, ṣòwò kìnìkan kìnìkan kìnìkan, gbogbo àwọn kìnì ẹ̀ nísìn, ìtìkáf kọ́ là ń ṣe yẹn o. Tí wọ́n bá fẹ́ ṣe ìtìkáf, yóò ṣe kíni? Yóò lákìyèsí ni. Kò gbọ́dọ̀ ṣe kíni? Kò gbọ́dọ̀ ṣe nǹkan táì ṣe nínú ẹ̀, kó má já sí pé yóò sọ pé òun ṣe ìtìkáf, Àṣé kò ṣe, kó máa ná àsìkò dànù. Lóòótọ́ yóò gba ládàá gbogbo nǹkan tó bá ń ṣe, àmọ́ kò ní ládàá ìtìkáf. Ládàá tó wà fún ìtìkáf kò ní ní. Nítorí bẹ́ẹ̀, kí ẹ tó ní ládàá ìtìkáf, bánàbí ṣe ṣe tá a sọ yìí, àwọn májẹ̀mú bá àwọn ìròyìn bánàbí ṣe ṣe yìí, bẹ́ẹ̀ la ṣe ṣe láàfin ní ládàá ẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run àti láti ní ládàá ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, láàrin ẹsẹ̀ ní ayé ń bí ká tó lọ, láàrin ẹsẹ̀ ní kọ̀kọ̀ sáré, látòrí ẹsẹ̀ ní gbangba alkiyama. Bí Ànábì ṣe ṣe yìí láṣe. Nítorí bẹ́ẹ̀, kọ́lọ́hun kó kọ́ gbogbo àmọ́ ṣe, Ọlọ́run kó fún wa ṣe, ọlá àjẹkànṣe Ọlọ́run, ọlá la ilaha illallah. Nasalullaha subhanahu wa ta'ala an yaj'alana minal maqbulin wa an yu'inana ala siyamihi wa qiyamihi imanan wa ihtisaba. Abẹ́ Ọlọ́run ọba kí Ọlọ́run kó dákun, kí ó kó fún wa ṣe, kó jẹ́ kó ṣe nírọ̀rùn fún wa láti gba àwẹ̀ yìí pẹ̀lú ìgbàgbọ́, láti gba àwẹ̀ yìí pẹ̀lú sùúrù, láti gba àwẹ̀ yìí pẹ̀lú sùúrù, kọ́lọ́run ṣe nírọ̀rùn fún wa bẹ́ẹ̀. Bákan náà, nínú àwọn àǹfààní tó wà fún ẹ̀ǹtìkáf, òun náà ni pé, àbí inú nǹkan tó tọ́ nínú ìtìkáf, òun ni pé téèyàn bá jí, èèyàn bá jí láti lọ fẹ́ bẹ̀rẹ̀ ìtìkáf níjọ́ téèyàn bá fẹ́ lọ, àbí téèyàn bá kí àsùbá tán láti lọ, kíyàn bá àwọn ará ilé ẹ̀gàn sọ táwọn náà bá fẹ́ lọ, kò léèwọ̀. Àbí ká jí wọn, káfẹ́ kan jí wọn, kán lè wà pẹ̀lú ẹ̀, kán lè wà pẹ̀lú ẹ̀ láti lọ káwọn náà dìde kán ṣe ìbádà. Tí wọ́n bá fẹ́ lọ ó dáa, tí wọ́n bá fẹ́ lọ kí wọ́n wà lé káwọn náà mọ̀ ṣe ìbádà, kí wọ́n jẹ́ pé wọ́n mọ̀ fi gbogbo òru wọn wọ́n mọ̀ fi sùn ni. Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run ṣe nírọ̀rùn fún wa tá a fi rí ọ̀pọ̀lọpọ̀ oore ṣe. Bẹ́ẹ̀ ni, kọ́dà gan gbà tó já sí pé oṣù tó dáa ni, àwọn ọmọ sì ní ọ̀pọ̀ àwọn ọmọ wọn ò fẹ́ ṣe, àfi kíyàn dààmú wọn. Èmi mo sọ fáwọn ọmọ lọ́dọ̀ mi, mo ní gbogbo ẹni tó yá sí pé tarawih rákà kan ṣe báyìí nínú tarawih bá fi bọ́ fún, yóò fi san 20. Tó túnmọ̀ pé rákà méjì bá bọ́ fún, 40 náfìlà ní ó fi yàn. Lọ́pọ̀lọpọ̀ fi ọ̀pọ̀lọpọ̀ wọn gbìyànjú pé ah, rákà ò gbọdọ̀ bọ́ kìíní kan, nítorí pé kán má bàa ṣe kíni, kán má bàa ṣe, nítorí pé wàhálà tó fẹ́ ṣe fún àtìyàn 40 ó lágbára ju yíyan ẹyọ kan lọ. Dọ́kàn bó ṣe yẹ kí àwọn náà mọ̀ ṣe nìyẹn, bó ṣe yẹ ká mọ̀ ṣe nìyẹn, torí pé àwọn ọmọ ò fẹ́ ṣe. Àfáà sọ fún wa pé wàyà ń ṣàwùná ṣe olfìtìyàní fínà ala ma kana awwadahu abuhu. Bẹ́ẹ̀ ni, ọmọ ọmọ dàgbà lórí ní tọ́ba kọlé lórí ni. Ànàbí sallallahu alaihi wasallam ó ní ma min mauludin illa yuladu ala al-fitra. Gbogbo èèyàn yán orí ẹ̀sìn ni wọ́n bí wọn sí. Bàbá rẹ̀ ní ó yà tọ́ọ̀gì, àbí ìyá rẹ̀ ní ó yà tọ́ọ̀gì, ní ó wá sọ pé kó lọ ṣẹ̀sìn míì, ní ó fà lọ ní ẹ̀sìn Christian. Bàbá rẹ̀ bá ya, ó bá ya karambani, ní ó fà lọ nínú ẹ̀sìn Yahudi. Bàbá rẹ̀ bá ya tọ́ọ̀gì, tó bá ya ọmọ ọ̀ta, òun ni ó fà lọ nú ẹ̀sìn ẹni tí ń bọ, àwọn tí ń bọgi bọ òòṣà. Ó ti nísìn tí ń bọgi bọ̀pẹ, bọ irin, bọ òkúta. Torí bẹ́ẹ̀, Ọlọ́run kó ṣe gbogbo wa ní mùsùlùmí gidi tòótọ́, kó ṣe wá lónígbàgbọ́ òdodo, kó sì fi wá sáàrin àwọn muhsinun, àwọn tó já sí pé wọ́n fi ń bẹ̀rù Ọlọ́run ọba tayọ àlà, tí wọ́n sì ní faradà, tán ní sùúrù gan. Kọ́lọ́run ṣe wá bẹ́ẹ̀, wọ́n lájẹ́ kan ṣe Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu alla ilaha illa ant, nastaghfiruka wa natubu ilaik. Allahumma salli ala Muhammadin wa sallim.
الله